Everyone, welcome to Toyeen Talks. Hello, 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 everyone. Welcome to Toyeen Talks. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Mo là kọjá 2019 títí wọ October 2019, everything was going on smoothly. 2019 November, immediately tá a ti rí 2019 November 20, 21, 22, ohun tí mo là kọjá, máa ń sọ fún èèyàn lórí social media, tó bá jẹ́ lòmíì níṣẹ́, Ọlọ́run ó máa pokùnso, á ti kú. Ṣùgbọ́n everything ó wà òkè fún mi ni. Èmi ni máa lá, èmi ni máa rẹ́rìn jù, èmi máa jójú, èmi máa ṣe, máa kọ́ ṣojú mi fúrú ni bí pé nǹkan kò ṣe mí. Nǹkan ń jó mi, iná ńlá ń jó mi lábẹ́ aṣọ, nǹkan ń ṣe mí, but I didn't come out to tell anybody this is what I'm facing. I will just say, ẹ bá mi máa jó ni o, because mo mọ̀ pé ìṣòro yẹn, èmi máa ń sọ fún problem mi ni pé ìwọ, màá tún sọ fún tí n bá wà nù yàrá pé ìwọ, kò sí bó ṣe lè ń kó le tó, èmi lèmi máa borí ìwọ ìṣòro yìí. Ìṣòro ìdílé ìyá, ìdílé bàbá, ìdílé ọkọ, àárín ọ̀rẹ́, àìrówó ná, àìríjẹ, àìrímú, irú máa gbàdúrà, èmi ni màá pọ́, èmi ni màá fèsì ẹ. Bẹ́ẹ̀ ni àwọn ìnáwó ńlá ńlá máa dé ẹ̀dẹ̀. Olúwa máa sọ fọlọ́run sí. Ọkọ mi máa ń sọ fún mi pé òun ò mọ bí mi ṣe ní BP. Èmi ò ní, because tí n bá ti ní BP, tówó bá dé, mi ò ní lè gbádùn owó yẹn. Èmi ò ní ronú, mi ò ronú. Tí wàhálà bá dé báyìí, máa kàn máa wò pé ẹ pẹ̀lẹ́, kò sí Sátánì máa gbé tiẹ̀ wá. For you to feed your children, wọ́n máa wọ́n rẹ pé wọ́n Ọlọ́run, bó mo fẹ́ gbé gbà. For you to live your life, wọ́n máa wọ́n rẹ pé bó mo fẹ́ gbé gbà. For you to run to wá wá àwọn ọ̀rẹ́ ẹ̀, wọ́n máa ṣe ṣẹ̀rẹ̀ṣẹ̀rẹ̀, wọ́n máa náwó, ìwọ máa wó rẹ pé ṣé abẹ́mi náà kọ̀ wá wọ ọmọ tí ò tó ẹ lọ́jọ́ orí, á máa ṣe láìvù ẹ̀. Tí ọba tẹ̀ mọ́ bí Nàìjíríà ṣe ń lọ sí, báwo yẹn ṣe ń ṣe party, tó ń lọ sí party, ẹlòmíà máa ṣe irú party yẹn, tó ń lọ, tó ń bọ̀, tó ń náwó, tó ń ṣe, wàá máa wo rẹ báyìí pàbí mi ní ìwọ Ọlọ́run. Àdúrà nìkan ni. O ò mọ bọ́ọ̀lù ayé ṣe fẹ́ rí. Bíbélì fúnra rẹ̀, ó ní gbogbo ohun tó wọn Ọlọ́run tí Ọlọ́run dá, ó ní dáradára ni. Ẹ wo wọn ilé ẹ ráwọn àṣẹ, ẹ rí wọn ilé ni 7,000 lọ́pàá 10. Seven, kí ni mo pè? 7,000 lọ́pàá 10 wágà ẹ, 7,000 lọ́pàá 10. Wágàmbàrí, ẹ wo ni ó ẹ̀gbọ́n ọmọ yẹn ní wá à wágàmbàrí máa ní 7,000 lọ́pàá 10. Ó ń rè Chinese copy ẹ̀ ni. A ní copy yìí ni, copy yìí ni a fi ṣe wá ní. Wo, ẹ wá bá mi mú wágàmbàrí láwa. Mo ní wágàmbàrí bíbá yìí, two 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 kìsì ẹ̀ aṣọ yẹn náà.
Alóní 250, alóní 150.
Ṣé ẹ gbọ́? 250, 150, ó ní 7,000 ìwé. Ọlọ́run ò pa ẹnìkan lẹ́kún. Wágàmbàrí, 7,000 lọ́pàá 10. Ọlọ́run ò pa ẹnìkan lẹ́kún. Wágàmbàrí, 7,000 ọ̀pá 10. Ẹ wò ó ní mò ń bọ̀. Wágàmbàrí lélẹ́yìí, ó ní kẹ́rì tó bá gbé ìránṣẹ́ ló ń ta sánsán. Bó ṣe wà mo ní bó ṣe wà yìí, ó ní 150 lọ́pàá 10 ẹ̀, 150 ní ọ̀pá 10. Tẹ́ ẹ bá rí perfume ẹ̀, ó kọjá jágbajàgba. Ẹ wọlé, ó ní 7,000 rè. Bá mi yọ, Ọlọ́run ò pẹ́ nìkan lẹ́kún. Ẹ wàhálà yá, àwọn ò lè ṣàfihàn àwọn olówó kankan, a máa sáfó lówó. Àwa tó kù díẹ̀ káàtó náà máa live life wa. Nígbà tó ní 150, ó ní 150 wọ́n tiẹ̀, èmi ká wọ tèmi, ó ní 7,000. Ọlọ́run ò pẹ́ nìkan lẹ́kùn. Wo wágàmbàrí rè, ó ń rè 250 ní ọ̀pá 10 ẹ̀. Wọ́n ṣe wọ́n máa ń di èsì ìbá rè ń rè. Wágàmbàrí ni, ó ní ọ̀pá 10 ẹ̀, 250 ní, 250 ní. Bó ṣe ń wà rè, tó bá ti rí inú nylon báyìí, inú pépà báyìí ní 250 ní. Kò design mi rè, ó rè 250,000 ní. Ọlọ́run ò pẹ́ nìkan lẹ́kùn.
Ṣé àwọn tó kù díẹ̀ káàtó, ṣé kàn pokùn so ni? Nígbà tẹ̀yìn olówó ńláńlá bá ń wọ tiyín, ṣé káwa pokùn so? Bó ṣe wà, 7,000 ní ọ̀pá 10, 7,000 ní wágàmbàrí. Kò ní dáa fẹ́ ní, kò ní dáa fẹ́ ní fẹ́ rí wa fín. Gbogbo alájọ lẹ́jẹ̀ lọ́rùn. Ẹ bá wọṣọ 1 million, 1 million ọ̀pá kan, kọ́pà márùn jẹ́ 5 million. Kò bá kò bá kò béwu dé. Àwa náà máa wo ní 7,000 ọ̀pá márùn, ọ̀pá 10 ti wá. Àlejò máa jókòó ní ẹgbàgbé wèrè, àjọ máa wọlé jókòó ní. Ẹ̀yin tèmi, nítorí àwa tó kù díẹ̀ káàtó tó yẹ pàrọ̀ manage life wa yẹn, torí ẹ̀ lọ́lọ́run ṣe dárú àwa. You understand? Ẹ má dara yín láàmú. Tẹ́ ọba lè ní sábẹ̀ bàbá ti wà ń bí Jésù ọba ó ní sẹ́ẹ̀rí 7,000 lọ́pàá 10, 7,000 ọ̀pá 10, 7,000 lọ́pàá 10, 7,000 lọ́pàá 10. Ẹ̀rí bó ṣe ń dọ́gbìnrin. Tó o bá fọ kínní yìí, tó bá ti ṣí, má bàa mi rajà mọ́. Tó bá ti ṣí bó ṣe wà yìí, má bàa mi rajà mọ́. Kó o ní wúwa irú ẹ̀ gan ti kù. Àwọn ẹ̀rí design yẹn, ó dúró re, ó kún re ni, ó dúró re, ó kún re ni. Àṣẹ ìjà ni, àṣẹ ìjà ni, àṣẹ ìjàjà ni láì ṣe wèrè. Àwọn àṣẹ ìjàjà ni, àṣẹ ìjàjà ni láì ṣe wèrè. Ṣẹ́ẹ̀tì so ẹlòmíì ní ìtọ́dún ti parí, wọ́n ti fẹ́ lòmíì ní, wọ́n ti fún ní, wọ́n ti fún query níbi iṣẹ́. Ẹlòmíì yàtọ̀ sí query, wọ́n ti ẹ̀ ti lẹ́lòmíì kò bí wọ́n ti expel ẹlòmíì, wọ́n ti lẹ́lòmíì dànù níbi iṣẹ́. Ẹlòmíì àní à ọdún yìí 2025, owó wọn bó ṣe ń lọ, owó àjẹ ọdún yìí, àjẹ kíní kan ló máa fi ṣe, àjẹbànújẹ́ ló máa fi ṣe. Ó fi bànújẹ́ ṣọdún o. Kí ni bí bó ẹ òwe kan ló máa ní, wọ́n ní bẹ́ẹ̀ mi bá wà, ìrètí ń bẹ. N tó bá mú ẹ̀mí ẹ̀ tó wà láyé, tó wà láyé, tó wà láàyè, gbogbo condition tó bá ti bá rẹ báyìí, ó yẹ kó máa lọ dúpẹ́ fọlọ́run ni. Olúwa, mo dúpẹ́ nítorí pé o dá mi sí, nítorí o dá ẹ̀mí mi sí, nítorí o fẹ́ kí n wà láyé. Ẹ̀yin ò mọ̀ pé àwọn ìṣòro kan máa ń wà, problem yẹn á kàn dé, ó ní reason. Bí problem yẹn bá dé, Ọlọ́run máa fẹ́ fi ó yá aṣọ da ṣó ti tán ni. Ọlọ́run máa fẹ́ fi dá, á fẹ́ fi dán ìgbàgbọ́ ẹ̀ wò. Báwo ni ìgbàgbọ́ ẹ̀ ṣe rí níwájú Ọlọ́run? Báwo ló ṣe tó níwájú Ọlọ́run? Ọlọ́run á fẹ́ fi wò pé báwo ló ń ṣe tó níwájú ẹ̀ gangan. Gbogbo wàhálà yìí wá ti rò pé à ogun yìí pọ̀, à kò lè, wàhálà yìí pọ̀ o, à mi ì tẹ́ lè stand ẹ̀ mọ́. O máa fèsì ogun ni o. Gbogbo wa, tógun bá dé, o máa fèsì ẹ̀ ni. Tó bá dẹ̀ já àjàyè ni, kò ń ṣe pé kó wa máa rà ogun yìí ó ti. Ẹlòmíì ò lè gbàdúrà mọ́. Sọ́ra ẹnu sínú àdúrà. Mo ti sọ fún yín, there are mountains you can visit. Ẹ lọ sórí òkè, kẹ́ lọ máa gbàdúrà. Tó bá lọ sórí òkè, tó lọ gbàdúrà, àdúrà ẹ ó ti di lọ, kádùúrà ẹ gbà. Wo ní orí òkè, ẹlòmíà ní à orí òkè, bí wọn bá fẹ́ lọ sórí òkè, orí òkè bo lè wá lè lọ, orí òkè bo ló lè lọ? Mo sọ fún yín, àwọn orí òkè kan wà tó jẹ́ pé when you go there, you come back, come and tell me, you come and testify. Tó bá rí i pé ogun ẹ̀ yẹn le gangan gangan, ogun yẹn ti le gan, o mọ bí tó fẹ́ gbé gbà, find your way to Ọjọ́ta. Kí ni mo sọ fún ẹ? Find your way to Ọjọ́ta. Tó bá ti dé Ọjọ́ta báyìí, kó wá sọ fún àwọn mọ́tò yẹn, àwọn mọ́tò tó ń lọ sí kíní yẹn, àwọn mọ́tò tó máa lọ sí ọ̀nà Òdó Èkìtì, nǹkan kan yẹn, ẹ lọ bá wọn bẹ̀. Àwọn mọ́tò tó ń ná Èkìtì, wá lọ bá wọn bẹ̀, sọ fún wọn pé mo fẹ́ lọ sí orí òkè Ìdó Àjìnàre, tàbí kẹ́ ẹ lẹ́yìn lọ sí Ìdó Ilé. Ìdó Ilé, kí ni mo pè fún yín? Ìdó Ilé. Lọ sí orí òkè yẹn. Tó bá rí pé ò ní lè lọ síbẹ̀ yẹn, ó lè lọ sí, ó bá ti dé Kòròdú, kí ló ti pè, tó bá ti dé Ìbàdàn, ẹ sọ pé o fẹ́ lọ sí orí òkè, o lọ sórí òkè Ìkòyí, o lè dúró lórí òkè Ìkòyí. Ṣé nǹkan tí mo sọ yé yín? Because Èmi máa ń lọ sórí òkè dáadáa, máa ń lọ sórí òkè dáadáa. Bọ́ tí ogun bá tó ogun gidi, lọ sórí òkè káàkiri àwọn orí òkè, orí òkè. Tí ogun bá tó ogun gidi, lọ sí orí òkè Ìdó Àjìnàre yẹn, Ìdó Ilé, ó lè pè ní Ìdó Ilé àbí Ìdó Ìgbà. Tó bá ti kọjá ẹ fún alààyè, kò jìnnà mọ́. Lọ síbẹ̀. Kó wá sọ fún mi. When you come back, you come and testify. If you want to go there, make sure you go with your empty keg, like 5 litres empty keg. Mú 5 litres empty keg dání, because tó bá débẹ̀, o máa ní ìdí ẹ̀. Empty keg ni kó dẹ̀ ra anointing oil. Bágbára ẹ bá ṣe ká, mú anointing oil yẹn dání, kó mú anointing oil yẹn dání. Orí òkè wọn ń gbàdúrà fún wọn. Ó lè lórí ọ̀fẹ́ kí program wà, kó tẹ̀ sí program ò ṣe ní sí. Tí program bá wà, ah, gbogbo nǹkan tó ń dùn yẹn, customer ni o. Ah, àmà ti ṣe nǹkan ní Jésù ní Nàìjíríà báyìí o. Kò yé yín. Tó bá ti dé ẹ̀yìn orí òkè yẹn, ó máa rìn o. Tó bá rìn orí òkè yẹn, because step yẹn is over 700 steps, is over 700 steps. Ẹ̀yin obìnrin tẹ́ bá ní ìlà kọjá kan tẹ́ ń là kọjá tó le gan, you can go there. Ọkọ àtìyàwó, ẹ lè lọ síbẹ̀. It's good when you take your children along. Àwọn ọmọ mi, wọ́n gbọ́n sórí òkè lílọ ni. Mi ò ṣeré. Àwọn ọmọ mi, wọ́n gbọ́n sí orí òkè lílọ ni. Àwọn ọmọ mi, I brought them up in a CAC family way. Àwọn ọmọ mi gbọ́n sórí òkè, wọ́n mọ orí òkè. Àtijọ́ lórí òkè bàbá Kàsálí. Àwa máa ń lọ sórí òkè ní orí òkè láti lọ gbàdúrà. You have to pray. Kò sí nǹkan kan tó bá ṣe mí gan, pẹ̀lú àwọn staff mi, à ń kóra wa lọ. Àwọn gbọ́dọ̀ lọ gbàdúrà lórí òkè. Wa lọ gbàdúrà because it is not easy. Ogun máa wá, pé ogun ò ní wá, irọ́ ni o. Ogun máa wá o, but you are to be the conqueror. Ìwọ ló gbọ́dọ̀ conquer ogun. Ogun ò gbọ́dọ̀ conquer ẹ̀. Ẹlòmíà ní à, èmi tẹ́lẹ̀tẹ́lẹ̀, èmi tó jẹ́ gbogbo nǹkan lọ déédéé, ẹ lọ déédéé. Èṣù máa wà náà. Èṣù will try, and don't just tell me pé torí pé òun ṣe ẹ Ọlọ́run gan, Ọlọ́run fún èṣù bọ́lá. Ọlọ́run máa ń fún, ó fún èṣù láàyè láti dán wa wò. Tọ́lọ́run bá wá fún èṣù láàyè láti dán ẹ̀ wò, ó fẹ́ wo gbígbàgbọ́ ẹ̀ ṣètò. You are to pray. You are to face that problem. You are to tell the problem that ìwọ ló máa borí ẹ̀. Ẹ kí ló dé? Ah, you are to tell the problem pé èmi ni màá borí ẹ. Tó bá lọ sórí òkè yẹn, kó mú anointing oil dání. Èmi máa ń like kéèyàn ra try kẹ. Tó bá yẹ pé family lẹ́jọ́ lọ, ẹ kó àwọn anointing oil yẹn dání. Wá tí wá kọ prayer point ẹ sílẹ̀, nǹkan tó fẹ́ àti nǹkan tó fẹ́. Tó bá ti ń gorí òkè yẹn lọ, tó bá ti ń gorí òkè yẹn lọ, gbé ẹní ẹ tó lè fi nọra lẹ̀ dání. Ní tàǹgbà tí o bá fẹ́ sinmi díẹ̀, wàá gbé ẹní ẹ dání. Èmi máa ń gbé ẹní, máa ń gbé pillow. Àwọn ọmọ kan wà ń bẹ̀rẹ̀ tó yẹ pé wọ́n máa bá yín kó ẹrù dókè. Máa gbé ẹní, máa gbé pillow mi dání. Tó bá tó tàǹgbà tí wọ́n fẹ́ lọ bá yín bu omi orí òkè, wàá gbé fún wa ní kán lọ bá, wàá gbé keg fún kán bá yín bu omi orí òkè yẹn, because tó bá débẹ̀ yẹn, wàá ní láti lọ ra keg yẹn ni. Tó bá lọ ra keg lọ́hùn, mọ̀ ẹ́ pé double the price ló máa ra o, torí àwọn yẹn náà wọ́n ṣe wàhálà nìkan tó gbé débẹ̀. So tó bá mọ̀ bá rẹ̀, wàá ti ra keg ẹ̀ dání. Anointing oil, very very essential to have at home. Tó bá débẹ̀ yẹn, kó má mọ àdúrà gbà. Màámi, ẹ ṣé máa, God bless you. Kó má mọ àdúrà gbà. Tó bá ti dórí òkè, o lè wá tí kọ́kọ́ wá lọ orí ibi tó ti máa ṣe tí orí ilẹ̀ àánú wà o, ilẹ̀ ìṣẹ́gun wà o. Wá lọ síbẹ̀, wá lọ máa gbàdúrà ni. Ìwọ tó fẹ́ tọrọ àánú, fẹ́ ṣe fúnra ẹ ní anointing oil yẹn, wá ti kọ́rúkọ sí, wá gbé síbẹ̀, wá kọ́rúkọ sí, wá gbé síbẹ̀. O lè mú pure table water ẹyọ kan kó tí mú, kó fi kọ́rúkọ sí, kó kọ́rúkọ sí, kó gbé síbẹ̀, kó wá máa bẹ Ọlọ́run fún nǹkan tó fẹ́.
O bá fẹ́ kọ́lọ́run ṣẹ́gun fún ẹ, ìṣẹ́gun, béèrè gbogbo nǹkan tó bá fẹ́ ń bẹ̀. Kò sí ibi tó ti ń gbàdúrà yẹn, wàá tún rí àwọn ẹlòmíì tó tún máa join by àwọn míì, àwọn ṣọ́ọ̀ṣì mi máa kó èrò wọn wá, tẹ́ máa ṣe sọjí rẹpẹtẹ tó máa join wọn bẹ̀. Tó bá dẹ̀ ti tó ti general prayer nù ṣọ́ọ̀ṣì tó wà ń bẹ̀, tó wà lórí òkè, wà lọ́bẹ̀, wà lọ ṣe prayer. Kò sí, ìwọ sọ fọ́lọ́run, God will do it. Orí òkè láti lọ gbàdúrà. Ẹ má máa jókòó pé pásítọ̀ kan nìkan ló lè ṣe fún yín. No pastor can do it for you. Pastor lè gbà tó lè try fún ẹ, but ìwọ fúnra rẹ, ẹnu ẹni kò fi máa béèrè pé, Olúwa, nínú nǹkan tí mo wà yìí wá, ó máa máa lé ẹni, ó máa máa lé ẹni, ó máa máa lé ẹ̀fọ́ lọ́hùn ni. Tell God what you are facing. Ọlọ́run ló dá ẹ, babaláwo kọ́ ló dá ẹ, oníṣègùn kọ́ ló dá ẹ, pásítọ̀ kọ́ ló dá ẹ, adáhunṣe kan kọ́ ló dá ẹ, àáfà, ìmáàmù, ṣèyíkì kọ́kọ́ ló dá ẹ. Ọlọ́run ló dá ẹ. Ó wá dá ẹ, ó tún wá dá ẹ ní àwòrán ara ẹ. Kí ló dé tó jẹ́ pé ìwọ fúnra ara ẹ o ò lè béèrè lọ́wọ́ Ọlọ́run pé, "God, this is what I want from you. Ọmọ ẹ ni mo jẹ́"? Ẹlòmíì, ẹ̀yin kan máa pẹ́ lọ́mọ Ọlọ́run. No. Ṣé ìwà ẹ, ọ̀rọ̀ ẹnu ẹ, ìṣe ẹ, ṣó ó jọ mọ́ nǹkan tó lè fi yangàn síwájú Ọlọ́run pé, "Yes, God, èmi ọmọ ẹ"? Ìwọ tó bá mọ̀ pé tòótọ́ Ọlọ́run ló dá ẹ, ẹ̀yin kọ̀ọ̀kan gbà tẹ́ bá ti délé ayé, you turn yourself to aṣọ́lọ́run wà ní. Ẹlòmíì máa ń wà bí ìgbà pé òun nìkan, òun kàn jábọ́ lọ́run ni. Ó jábọ́ lọ́run, Ọlọ́run ló dá ẹ. Nítorí pé Ọlọ́run ló dá ẹ yẹn, Mami Nurat Jimoh Erama, nítorí pé Ọlọ́run ló dá ẹ yẹn, you have to take that your matter to God. Tell God to, you see, God nìkan ló lè fèsì ogun yẹn. O ò lè dá ogun jà. Ọlọ́run nìkan ló ń báyàn jagun ayé. You understand? Ọlọ́run nìkan òun ló máa gbógun ayé, ló máa mógun ayé ẹ̀, ló máa gbé mi, á gbé ogun yẹn mi ní lórí ẹni máa ráwọn orí òkè mi, àwọn lórí òkè gbógun mi, orí òkè lọ lóríṣiríṣi bọ̀ kán ní kí nǹkan dáyàn lójú, kéèyàn kó dáyàn lójú. Orí òkè dó àjùnàrè, ìgò àjùnàrè yẹn dáàtì àwọn míì àti pé nídòólé mọ́tò lè já ẹlẹ̀ sí títì, ó lè já ẹlẹ̀ sí junction bẹ̀ yẹn. Tó bá já ẹlẹ̀ sí junction yẹn, wàá wá wọ mọ́tò tó lọ sí ìlú yẹn gangan, á gbé ẹ̀. Ìmí dẹ̀ máa ń yà wọlé. Let me tell you something. Bí mo ṣe wà yìí, níbi tẹ́mi gbé like prayer dé, èmi àtọkọ mi àtàwọn ọmọ mi àti wọ mọ́tò lọ́bẹ̀ severally, tá à ní gbé mọ́tò dání, àdẹ̀wọ̀ mọ́tò, àdẹ̀ lọ síbẹ̀, à lọ ṣe prayer. Ẹlòmíà ní àkíní, èmi ò ń worry. Tó bá ti di time kan bẹ́ẹ̀ yẹn, I don't care. Èmi ò ń rí yàn. You have to take every of your matter to God to solve for you. God nìkan, Ọlọ́run nìkan ló lè bẹ solve ogun yẹn. Ọlọ́run nìkan ló lè bẹ solve ogun yẹn. Ìwọ tó bá gbàdúrà lórí òkè yẹn, tàdúrà ò bá gbà, fúnra rẹ̀ gangan ni kò mọ̀ kọ́ rẹ̀ ò ní solution láyé mọ́, kó mọ̀ pé ọ̀rẹ́ ò lè ní solution. Tí mo dẹ̀ mọ̀ pé kò sí àwọn èèyàn tó lọ́bẹ̀ tọ́rọ̀ wọn ò ní solution.